Ṣìnàdé, Ṣìnàdé, Ṣìnàdé.
Ṣìnà báwo?
Ooo, làwọn fi máa ń pè mí ní ṣé Ṣìnàdé ni àbí Ṣìnàdé ló wá náà ò lè release iṣẹ́ mi mọ́.
Kí ló dé tẹ́rù ọwọ́ àfẹ́ bá yín tà?
Ẹ nígbà yẹn, Ọlọ́run foríjì ọ̀rẹ́ mi Sọni tí Adéṣọ̀kan.
Ọmọ yín na tó ń kọ fújì.
tó ń Kọ fújì. Ìgbà yẹn ni ó lọ dá ọ́fíìsì ẹrú ọwá rú.
Ẹ́?
Wípé Pé ó ra mọ́tò fún Alábí Pàsúmà.
Sọ́ni sí dọ́fíìsì rú. Ẹgbọ́, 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 ìtàn yẹn mi ò gbọ́ rí o.
Délé Táíwò ní àjọ bẹ̀rẹ̀, àjọ dá band lẹ̀ ní 1988. Ó ń lu gángan, èmi náà ń lu gángan.
Báwo ni Ẹ́, ta ló lu gángan?
Délé Táíwò ń lu gángan, èmi náà ń lu gángan. Olórin tó kọ́ kiri presenter, èmi ni.
Tó kọ́kọ́ kí presenter.
Bẹ́ẹ̀ ni. Wọ́n dé mi ládé èdè, mo máa dúpẹ́. Wọ́n dé mi ládé èdè, mo máa dúpẹ́. Adé èdè tọ́ sí mi, mo máa dúpẹ́ o, mo máa dúpẹ́. Gbogbo oníwèé ìròyìn, Káyọ̀dé Àjàlá, Mẹ́yọ́ Akin pẹ̀lú Yínká Agboola, Múkà Pópó Ọlá, èmi mọ́kọ́ kí gbogbo wọn.
Pàṣọ náà kí wọn o.
Ẹ̀mí Pàṣọ wá padà wá kí wọn lẹ́yìn 1990, lẹ́yìn record mi yẹn. Ẹ lọ gbọ́ dáadáa. Fújì kámúgbá ká tìbọnú ara wọn gbà.
Ṣe tún kọ fújì ni?
Ẹ ṣe mí lọ́kàn ti sun ṣínà ni style tó bá débẹ̀ nìyẹn. Ẹ bẹ̀rẹ̀ ẹjọ́, ẹ kúlù bọ́, ẹ yọ̀ di bọ́ńbọ́. Ṣé mi lọ́pọ̀ sí sun ṣínà ní ọmọ tó ń polongo lòmí lọ́ tún ń jó sí lọ́ ń jó sí. Aláyọ̀ Melody ó máa wá ń wò mí láti ìyànà fájà ni.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni. So Wọlé Papa lábẹ́òkúta. So ìgbà tí mo tiẹ̀ ṣe Benson and Hedges kan ní Abẹ́òkúta, èmi àti ẹ̀ lájọ ṣe bọ̀ tó fi ń díjì gba keyboard lọ́wọ́ mi.
Ó fi Ó fi gba.
Ń díjì. Ló fi gba keyboard. Kò sí iṣẹ́ tí èbó ò sí ń bẹ o.
Ẹ̀bọ̀ tí jùjú ò tó ti fújì.
Àwọn kọjá bẹ́ẹ̀ náà o. Ẹ bá lọ gbá àwọn bàbá wa láyé ìgbà yẹn. Eré bẹ̀rẹ̀ alárinrin, àwádé ohun ẹbẹ̀rẹ̀ tẹ̀wọ́ gbàjọ. Àwòkó dé agbẹ́dẹ́gbẹ́yọ̀, àwòkó ti dé agbẹ́dẹ́gbẹ́yọ̀. Mo gborin dé, mo gbódù mi bọ̀nà ba ìgà lọ́la.
Àlejò ńlá kan ni a tún ní lórí ètò yìí lónìí ní ọdún tuntun 2025. Happy New Year! Ẹ̀mí wa tó rí 2025 yàá rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Ẹ tiẹ̀ fún wọn lóhùn orin náà.
Ní Ṣínà Olúga Àyìndé, ọpọ́n ti sún ṣínà ni. Ọmọ màmá àdùà, èmi Ṣínà Olúga. Mo ti ṣoríire. Bàbá ti bá mi ṣe 2025, wọ́n ń kí mi kú oríire. Mo mà ti ṣoríire. Ẹkún ohun òṣè ti dágbére láyé mi. Òṣì ti gbẹ́rù ẹ̀ lọ. Àfàìtó ti dohun ìgbàgbé o. Mo ti wà láwùjọ lóríire. Bàdàbàdàbàdà ìṣoríire.
Sẹ́yìn náà ni èmi ni, èmi ni, èmi
Èmi ni, èmi ni, èmi ni, èmi ni o. Ṣìnà ní Olùgà, Ṣìnà ní Olùgà, ọ̀pọ̀n ti sún.
Ọpọ́n ti sún ṣìnà.
Èmi ní Ṣínà Olùgà, ọ̀pọ̀ ti sún, òṣè ti gbọ́. Èmi ní Ṣínà Olùgà, ọmọ Fọlájì máa lọ. Èmi ni, èmi ni, èmi ni, èmi ni o. Ṣìnà ní Olùgà. Sọ fún wọn pé Ṣìnà ní Olùgà, ọ̀pọ̀n ti sún.
Ọpọ́n ti sún ṣìnà ní ọmọ Olùgà tí yá wá.
Lọ́ọ̀ṣì ń Fọlájì ṣe rẹ́gẹ́dẹ́ bí ọba.
Kí lorúkọ yín sá?
Orúkọ mi ni Adésínà Samuel Ọláìwọlá Àyìndé Olúgà.
Irú orin wo lẹ̀ ń kọ?
Orin jùjú ni mo yàn láàyò àti gospel.
Èwo gangan lẹ fi bẹ̀rẹ̀?
Jùjú ni mo fi bẹ̀rẹ̀.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀?
Mo bẹ̀rẹ̀ ní ọdún 1992 tí mo dá dúró fún ara mi.
Ẹ̀dúró kẹ́ tó dá dúró ńkọ́ báyìí?
Gospel music la fi bẹ̀rẹ̀ lọ́dún yẹn lọ́hùn ní 1988, tá a pè ní Délé Táíwò Band nígbà yẹn.
Ẹ́, Délé Táíwò kan náà.
Bẹ́ẹ̀ ni. Àwa tọ̀nù ẹ̀ sí Eré tiwa ní lékeleke tí dọjà funfun nẹ́nẹ́.
Délé o, funky juju. Ṣé Délé Táíwò lẹ kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀ ni?
Délé Táíwò ní àjọ bẹ̀rẹ̀, àjọ dá band lẹ̀ ní 1988.
Ẹ̀dúró, band wo?
Band Délé Táíwò yẹn àjọ bẹ̀rẹ̀ 1998, àjọ dálẹ̀ ni.
Báwo lẹ ṣe pàdé ara yín?
Ọ̀rẹ́ ní gbogbo wa láti kékeré tá a jọ dá band yẹn sílẹ̀.
Ládùúgbò bo?
Ní Agége.
Ok, ṣọ́mọ Agége náà ni Délé Táíwò?
Ọmọ Agége ní Délé Táíwò, ọmọ Agége ní Ṣínà Olúga.
So 1988.
Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ ṣe pilẹ̀ band yẹn? Báwo wá ní Ṣínà Olúga ṣe jáde?
Amúra wa láti church kọ̀ọ̀kan ní Kérúbù, ní Sẹ̀lẹ́. Amúra wa, join ara wa papọ̀, ọ̀rá sọ di gospel band táwọn kan ń ṣe. Nígbà táwọn ṣe gospel band yẹn, àwa turn gospel band yẹn to Délé Táíwò Band ní 1988.
Kí ló dé ẹgbẹ́ Délé Táíwò lẹ tọ̀nà ẹ̀ sí tẹ̀ tọ̀nà ẹ̀ sí Ṣínà Olúga? Àti ẹgbẹ́ gbogbo ìjọ dálẹ̀.
Bí Ọlọ́run ṣe ń kádàrá nǹkan tí ò yá wa, ó yé Ọlọ́run ju àwa lọ.
Tó fi jẹ́ Délé Táíwò lẹ.
Bẹ́ẹ̀ ni la fi pe orí ẹ̀.
Ṣe gbogbo yín dẹ̀ accept?
Gbogbo wa accept, kò sẹ́ni tó sọ̀rọ̀.
Okay. So kì í ṣe pé ẹ kọ́ṣẹ́ orin lẹ́yìn Délé Táíwò?
Àjọ dálẹ̀. Ó ń lu gángan, èmi náà ń lu gángan.
Báwo ni Ẹ́, ta ló lu gángan?
Délé Táíwò ń lu gángan, èmi náà ń lu gángan.
Onílù ní Délé Táíwò?
Onílù ní Délé Táíwò.
Mo gbọ́ tuntun léni o.
Délé Táíwò kan náà?
Bẹ́ẹ̀ ni, kò fi bo ń lu ṣọ́ọ̀ṣì.
Ok, ẹ pè ní Délé Táíwò
Funky Juju Stars.
Funky Juju Star. Kí ló gospel lẹwà, kí ló gbé yín lọ funky juju?
Bàtà ń kọ gospel yẹn, à ń mú lọ, à ń mú lọ, bọ̀dá wa wá jáde, ọ̀gá wa alálùbáríkà Sir Shina Peters. Nígbà tó jáde, àwa gbọ́ trend of his music, ọ̀pẹ music kì í dá o. Ìgbà kan bá ṣe ní ẹ jẹ́ ká kú wọnú afro juju, bá ṣe wọnú afro juju yẹn, bá ṣe jẹ́ tó ń copy Shina Peters nìyẹn. So bí Ọlọ́run ṣe gbàdúrà band yẹn tí ó fi fly up nìyẹn nígbà yẹn.
Okay, ẹ wá pè ní Délé Táíwò and his Abẹ́jọ́ ṣe record àkọ́kọ́ yẹn ni?
Funky Juju Stars. Bẹ́ẹ̀ ni, àjọṣe record àkọ́kọ́ ni. Èmi ni mo kọ treble nu record àkọ́kọ́, high tone treble.
Ẹ fún rán mi létí díẹ̀ nu orin tẹ́kọ̀ọ́.
Eré bẹ̀rẹ̀ alárinrin, àwádé ohun ẹbẹ̀rẹ̀ tẹ̀wọ́ gbàjọ, àwòkó dé agbẹ́dẹ́gbẹ́yọ̀, àwòkó ti dé agbẹ́dẹ́gbẹ́yọ̀, mo gborin dé, mo gbódù mi bọ̀nà ba ìgà lọ́la, ìgbà tó dé ló nígbà ń lò, ìgbà tuntun wọnú jùjù àó jíjẹ ló pẹ́, ẹyẹ tó má bá kéwéké òkó sínú ìlú igbó, ìlú rẹ ó titun ni, adùn rẹ ó titun ni, orin adùn dàdúdàdúdàdúdàdúdà, bá ṣe mú yẹn nìyẹn.
Now, Délé Táíwò lẹ́jọ́ dá band lẹ̀.
Bẹ́ẹ̀.
Kí ló wá dé tẹ̀yìn tó fi yapa?
Ọ̀rọ̀ tèmi, ọ̀rọ̀ Ọlọ́run ni. Kò ń ṣe pé ní time yẹn, kò ń ṣe pé mo ti ready pé mo fẹ́ kú mbẹ̀, ṣùgbọ́n gbígbọ́ message láti ọ̀dọ̀ àwọn tọ́lọ́run rán, àwọn prophet bíi Prophet Messiah Ọ̀gá ńlá Michael Abiodun, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, brother mi dáadáa, Prophet Délé Ògúndípẹ̀ Genesis. So ìgbà tí mo ti gbọ́ message yẹn lómi mi náà tẹ̀síwájú. Wọ́n ní tó bá tó stage kan, wọ́n ní mo máa fẹ́ ní band. Mo deny, mo ní mi ò ní band, mo ní mo fẹ́ lọ sí university ni, mo ní kò sí nǹkan tó kàn mí pẹ̀lú orin. So mo kàn dẹ̀ jókòó ńlé, làbúrò mi kan kówó wá, ló ní family party wà, wọ́n ní èmi ní kí n lọ play. Mo ní èmi kẹ̀, báwo ṣe máa lọ play? Ah, irọ́, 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 mi ò kí ń kọrin o, ìlú ni mò ń lù, mo dẹ̀ ń gbérin lẹ́yìn Délé Táíwò. So ẹ lọ kó fún Délé Táíwò náà, dẹ̀ dáwó fún àwọn tó ń ṣe nǹkan yẹn wípé Ṣínà Olúgà ní kọ́ kówó fáwọn padà. Wọ́n ní à, lọ kó owó yẹn fún padà. Ọlọ́run foríjì bàbá wa late Fẹ́mi Allen, bàbá àwọn àǹtí mi ẹnìtàn àti bàbá Adésànyà ní ibi tí mo ti lọ play fún ọ lọ́dún yẹn lọ́hùn níjẹ̀bú. So wọ́n dẹ̀ tún return owó yẹn fún mi. Bọ́n ṣe return owó yẹn fún mi, wọ́n ní tí n bá fẹ́ ìlọsíwájú fúnra mi kí n gbà, tí n bá fẹ́ kí n lọ wá bí dówó sí. Bábúrò mi ṣe gbowó nìyẹn, Adé Olúgà, bó ṣe lọ ọ̀dọ̀ ọmọ Yíbò nìyẹn. Kí n tó wí kí n tó sọ, wọ́n ti lọ ra uniform wa láì ní band boys. Wọ́n ti arrange band boys tájọ máa ṣiṣẹ́. Mi ò mọ, wọ́n ti lọ sọ fẹ́ engineer Délé Táíwò Ṣẹ́gun, Ọlọ́run foríjì, pé ọ̀gbẹ́ni wa bá wa ṣàlàyé bó ṣe ń lọ. Wọ́n ti lọ gba instrument inú 5,000, adé ń lọ Ìjẹ̀bú. So Mo ń sọ 1992.
Ọdún wo lẹ ń sọ yẹn? Báwo ni Délé Táíwò ṣe wá fíù ńgbà tí wọ́n rí pé ti yà kó lọ́dọ̀ wọn?
Kò sí tí ọba kò léèyàn, tí ọba wà very important, tó bá kò lọ́dọ̀ ẹ̀, ó máa ṣì dùn torí ó wà important. Ẹni tí ó bá wà important ni ò kí ń dùn pé èèyàn kò ní ọ̀dọ̀ ẹ̀. Wọ́n dẹ̀ wọ́dọ̀ mi gbà yẹn láti wá sọ pé kí n padà. Mo ní à kò ní lè work mọ́ o. And mo rí bọ̀dá kan náà wà, bọ̀dá wa dáadáa, bọ̀dá Ṣẹ́gun máa play. Tígbà tí mo lọ play, tí mo gbé Optimist Ṣínà Olúgà síbẹ̀, ó tó àwọn náà lọ play lórí express ọ̀nà Ìbàdàn. Wọ́n ní mo lọ, mo ní mo lọ play. Wọ́n ní Ṣínà tó ti bẹ̀rẹ̀ ní ẹ̀. Mo ní mo ń ṣe délé ti gbọ́, mo ń délé o, mo nǹkan kan o. Mo ní tí n bá ti dé láti play yẹn, mo ní máa padà sínú band Délé Táíwò. Ayé wọn kì í ṣe bẹ́ẹ̀. So bí ìyẹn náà ṣe bí ìyẹn náà ṣe encourage mi nìyẹn.
Kónú band Ẹ̀dùn Ṣé pàtẹ́wá kò yẹn kì í ṣe pé kónú àwọn ọmọ ẹ̀yìn Délé Táíwò ṣá?
Mo mú méjì.
Hey!
Táyé Awóníyì tó ń ṣe treble fún Shina Peters, Shina Peters báyìí. Ọlọ́run foríjì Kabiru, Ọlọ́run foríjì mọ́mọ́ náà yẹn ṣe bí manager. So bí band bá ṣe dá Band lẹ̀ nìyẹn ní 1992.
Bẹ́ẹ̀ ṣáà ṣe dá band lẹ̀. 1992.
Tó ti ń lọ bí 32, 33 years, yeah.
32. Ṣé ẹ rántí date yẹn ṣá?
1992, December 12.
12/12.
12/12.
Wow. Kìdẹ́ ń ṣe pé lẹ ti kọ́kọ́ ṣeré lọ́dún yẹn ní 1992.
Ìjẹ̀bú Òde Ògbólú mo dẹ̀ kọ́kọ́ ti ṣeré. Bẹ́ẹ̀ni.
Ìgbà tẹ ní ẹ̀yìn àti Délé Táíwò wà yẹn ní 1988 tẹ dá band lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti change sí jùjù àbí funky jùjù?
A ti change funky jùjú.
Ẹ dárúkọ àwọn oníjùjù tó tún wà fún mi tẹ́ ń gbọ́ káàkiri àgbáyé ńgbà.
Ah, à ń gbọ́ Ọlọ́run foríjì bàbá wa Dayọ̀ Kújọ́rẹ̀, Ọlọ́run foríjì wọn. Bàbá wa Wáìkì Àjàó, wọ́n sì wà láyé. Bàbá wa Olúfájẹ́mirókùn, wọ́n sì wà láyé. Bàbá Fọlọ́nṣọ́ Abíọ́dún, wọ́n sì wà láyé, tó yẹ pé tabá àwọn la máa ń lọ wò. Tabá ti wọ́pọ̀ lọ àwọn nípa tí ń bì kan, a máa lọ wò wọ́n. Bọ̀dá mi Ṣẹ́gun Maculate, àwọn náà a máa lọ wò wọ́n. Àwọn ní Délé Táíwò kò lọ́dún ẹ̀ gangan.
Èmi kàn ẹ Ọ̀gá Délé Táíwò, bẹ́ẹ̀ ni.
Ṣẹ́gun Immaculate lọ̀gá Délé Táíwò.
So bàbá Champion Kúnlé Òpíò náà wà bẹ́ẹ̀.
Àwọn Túndé Samson ńkọ́?
Túndé Samson, ẹ̀yìn mi lòún bẹ̀rẹ̀. So lẹ́yìn Délé Táíwò tí yẹ pé young sharp yàtọ̀ sáwọn ṣe àwọn Yomi Peters, èmi ni mo tún tẹ̀lé fast fast ní 1992 báyìí, mo já tẹ̀lé ní straight.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tí Délé Táíwò bọ́ta báyìí.
Bẹ́ẹ̀ ni, èmi ni mo já tẹ̀lé. Nígbà tá a release record Magic Moment ní November la release ẹ̀, èmi ti kó mbẹ́ ní December 12.
Wow.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà wo lẹ́yìn ṣe first record yín?
Mo bẹ̀rẹ̀ sí ní ṣe first record mi láti kọ́lọ́n foríjì Káyọ̀dé Fáyẹmí. Òun ló introduce mi sí bọ̀dẹ̀ bọ̀dá Kúnlé Fáyẹmí tí àwọn Alhaji Wasiu máa ń kì àti Alhaji Ayuba tó máa ń kì wọn dáadáa. Mo bẹ̀rẹ̀ record yẹn ní 1993, ṣùgbọ́n wàhálà yẹn pọ̀.
Báwo record yẹn wá jáde?
Ó wá jáde ní 1999 ní orí ọ̀fẹ́ bọ̀dá mi tá a wá lu ọ̀dọ̀ wọn bíi Alhaji Razak Courage.
99.
Àwa pe record yẹn ní Ọlá Ẹbí Record. Àwọn ọlọ́padà wá sponsor mi pẹ̀lú àwọn family tí Bẹ́ẹ̀ni, Courage Event Center.
Alhaji Razak Courage tán ní Courage Event Center lábúlé Ẹ̀gbá.
Abúlé.
Kan wà níbi ó ti wà tipẹ́tipẹ́, ó secure, ó gba èèyàn tó pọ̀. Ẹ fẹ́ ṣe church service náà, ẹ fẹ́ lò fún any event, ojú títì ló wà, kò ní ṣì rárá, lẹ́gbẹ̀ẹ́ Just ẹ̀kọ́ nu first record yẹn.
Just Try. First record yẹn ni Bóde Jandor wọ́n ń gbọ́ Ṣínà Olúga.
But ẹ̀yin sẹ́yìn lẹ kọ yín àbẹ́nìkan ló feature
Èmi ni mo kọ́. Bóde Amẹ́ríkà wọ́n ń gbọ́ Ṣínà Olúga, bóde London wọ́n ń gbọ́ dé Ṣínà dé, Ṣínà dé, Ṣínà dé.
Ṣínà báwo?
Ooo, làwọn fi máa ń pè mí ní ṣé Ṣínà dé ni àbí Ṣínà dé? Èwo ni Ṣínà dé? Mo ní ohun orin ló gbabẹ̀. Mi ì lè sọ pé Ṣínà dé, Ṣínà dé, Ṣínà dé, Ṣínà dé.
Ṣínà dé.
So, bẹ́ẹ̀.
Ṣínà dé, ok, 1999.
1999 ni mo release ẹ̀.
Ní first record.
Mo struggle, gbogbo àwọn bọ̀dá mi tó kó èmi kó jìtá wá fún mi, èmi kó amplifier wá fún mi, kí iṣẹ́ yẹn bá jáde lọ́dún yẹn náà, mo lọ ta gbogbo ẹni pé iṣẹ́ yìí gbọ́dọ̀ jáde, iṣẹ́ tí mo ti ń ṣe láti 93, báwo ló ṣe máa wá jáde ní 2000, year 2000? Mo wá ta àwọn kinní yẹn, mo wá lọ fi ṣe poster. Nígbà tẹ́rú wa náà ò lè release iṣẹ́ mi mọ́, wípé báyìí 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 ló ṣe lọ́ngbà yẹn.
Kẹ́rọ wa ló fẹ́ bá yín rí.
Ẹ̀rọ alifẹ́ release ẹ̀ gbà yẹn. Èmi àti Alphabet lájọ lọ sọ́dọ̀ ẹ̀rọ wa lọ́dún yẹn lọ́wọ́.
Alphabet ò tí ní record label.
Dámì Kọ́láwọlé kò tí ní record label, mi ló kọ́ produce.
Ní Alphabet.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tẹ́rù wa fẹ́ bá yín tà?
Ẹ nígbà yẹn, Ọlọ́run foríjì ọ̀rẹ́ mi Sọni tí Adéṣọ̀kan.
Ọmọ yín náà tó ń kọ fújì.
tó ń kọ fújì. Ìgbà yẹn ni ó lọ dá ọ́fíìsì ẹrú ọwá rú.
Ẹ́?
Wípé Pé ó ra mọ́tò fún Àlàbí Pàsúmà.
Sọni tí dọ́fíìsì rú. Ẹgbọ́, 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 ìtàn yẹn mi ò gbọ́ rí o.
Ẹ ó lọ ra mọ́tò fún Alhaji Pàsúmà, pé irú mọ́tò tó rà fún Alhaji Pàsúmà kò ṣe ra arú ẹ̀ fóun nígbà yẹn. Ó ṣàlọ́ ọ́fíìsì, ó da ọ́fíìsì rú. Ẹrú wa ní kó má yẹ pé òun máa lọ release iṣẹ́ mi, ó máa ní owó tóun gèrè lára òun lòun tún fi release iṣẹ́ oníjùjú. So wọ́n dẹ̀ ti mú mi lọ sọ́dọ̀ Designer Dream tó máa print Jacket bí Designer Dream.
jacket.
Designer Dream lọ́dún yẹn lọ́run ló wá já mi sí pé ọ̀gbẹ́ni, báyìí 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 ló ṣe ń lọ. Mo ní òkè, mo dẹ̀ lọ síbẹ̀. Inú orin mi gan tí mo sọ, wọ́n dé mi ládé èdè, mo máa dúpẹ́. Èmi mọ́ kọ́ gbogbo presenter. Gbogbo presenter, èmi mọ́ kọ́ olórin tó kọ́ kiri presenter, èmi ni.
Tó kọ́kọ́ kí presenter.
Bẹ́ẹ̀ ni. Wọ́n dé mi ládé èdè, mo máa dúpẹ́. Wọ́n dé mi ládé èdè, mo máa dúpẹ́. Adé èdè tọ́ sí mi, mo máa dúpẹ́ o, mo máa dúpẹ́. Gbogbo oníwèé ìròyìn, Káyọ̀dé Àjàlá, Mẹ́yọ́ Akin pẹ̀lú Yínká Agboola, Múkà Pópó Ọlá, èmi mọ́ kọ́ kí gbogbo wọn.
Pàṣọ náà kí wọn o.
Ẹ̀mí Pàṣọ wá padà wá kí wọn lẹ́yìn 1990, lẹ́yìn record mi yẹn, ẹ lọ gbọ́ dáadáa. Bẹ́ẹ̀ ni.
Pé olórin kan máa kọ́kọ́ kí gbogbo presenter láyé.
Bẹ́ẹ̀ ni, èmi mọ́ kọ́ kí wọn.
Èwo ni second record yín?
Second record mi, ó pẹ́ síra wọn. Kọ́lọ̀ ń jọ kó jẹ́ kí èèyàn tètè rá láàánú. Second record mi ní Amalgamation.
Amalgamation. First one lẹ pè ní?
Full Force.
Ẹdùnú, kí ló dé Full Force lẹ pè?
Full Force nítorí pé ìtiraka yẹn pọ̀, Ọlọ́run máa ń ní wá lára, ó pọ̀. Kí wọn gbọ́n mi tó send instrument sí mi díẹ̀ díẹ̀, kí n tó tà á, kí n tó fi ní mo fẹ́ ṣe nǹkan báyìí, ẹ rí i pé instrument Ó pọ̀.
Force yẹn pọ̀. Kí ló wá fa amalgamation?
Amalgamation ni pé trend tí music ń lọ nígbà tí a tún dé level yẹn ló jẹ́ kí amalgamation wá pé ká mú fuji, ká mú gbá, ká tìbọnú ara wọn gbà.
Ṣe tún kọ fújì ni?
Ẹ ṣe mí lọ́pọ̀ tí sun sí iná ni style tó bá débẹ̀ nìyẹn. Ẹ bẹ̀rẹ̀ ẹjọ́, ẹ kùlù bọ́, ẹ yọ̀ di bọ́ńbọ́. Ṣé mi lọ́pọ̀ sí sun ṣe náà ní ọmọ tó ń polongo ìlú mi lọ tún ń jó sí lọ ń jó sí. Àwọn eléégún Akíìmù tó ń lu sákárà, àwọn ló wá kírètì ìlú sínú ẹ̀.
Eléégún Akeem kan náà?
Eléégún Akeem.
Lọ́dún yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ọdún wo lẹ pa amalgamation yẹn?
Amalgamation should be 2005.
Five.
Àbí 2005.
Ṣóun kọ́ lẹ ṣe launching ẹ̀ ní Abidab?
Ní Abidab Hotel, bẹ́ẹ̀ ni.
Ah, mo wà ń bẹ̀ lọ́jọ́ yẹn.
Kọ́lọ́n foríjì ọ̀rẹ́ mi náà, Abíọ́dún Ọ̀rọ̀pọ̀.
Ah, yọ̀bọ̀yọ̀psì.
Ọ̀yọ̀pọ̀.
Ìyẹn mà ti pé 20 years báyìí. 2005 ní Abidab.
Ní Abidab Hotel.
Ah, ayé Summit nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ayé Summit.
Yàrá kan.
Gáràjì kan.
So amalgamation 2000, ẹ fún wa ní díẹ̀ nu amalgamation yẹn.
Amalgamation, ṣe mí lọ́pọ́n ti sún sí iná ni, ó bẹ̀rẹ̀ jó kó kulu bọ́ kó yọ di bọ́ńbọ́n. Òun lọ̀rọ̀ ọ̀rọ̀ pọ̀ láìkí ẹ̀ gan. Ṣé mi lọ́pọ́n ti sún sí iná ni, ọmọ tó polongo ìlú mi lọ́ tún jó sí, lọ́jọ́ sí, lọ́jọ́ sí, ìjó mi lọ́ tún jó sí, lọ́jọ́ sí, lọ́jọ́ sí.
Lẹ́yìn amalgamation kọ́?
Mo ṣe Multiple Success.
Ẹ̀dó, ta ló ta amalgamation?
Alhaji Babs.
Multiple Success ńkọ́?
Multiple Success, ọ̀rọ̀ pọ̀.
Kí lẹ kọ́ nu Multiple Success yẹn?
Mo ti ṣoríire.
Ah, òun ni mo ti ṣe rí.
Bàbá ti bá mi ṣe, wọ́n ń kí mi kú oríire, mo mà ti ṣoríire. Ẹkún òun ṣe ti dágbére láyé mi, òṣì ti gbẹ́rù ẹ̀ lọ, àfàyè tó ti dohun ìgbàgbé o, mo ti wà láwùjọ lóríire. Ẹ ìgbà táwọn Káyọ̀dé Kọ́ládé wá, Káyọ̀dé Kọ́ládé náà ti ń bá mi bọ̀ tipẹ́.
Káyọ̀dé Kọ́ládé.
Yes, Káyọ̀dé Kọ́ládé, ẹ̀gbọ́n mi dáadáa ni. Mojọlá ẹ̀, Ọlọ́run má ba ilé àtọ̀nà wọn jẹ́.
Ok, lẹ́yìn Multiple Success ńkọ́?
Ẹ tuntun tó tún bọ̀ lókù.
Ẹ̀dùn náà, ṣé láti 1992 tẹ̀tí dá band lẹ́ǹsìn, record mẹ́ta lè ṣiṣẹ́?
Bẹ́ẹ̀, record mẹ́ta mo ṣe, ṣùgbọ́n mo ṣe joint record nígbà tí a máa ń ṣe joint record pẹ̀lú Jigan Àkàlà.
Ah, ọ̀gá mi nìyẹn.
Bẹ́ẹ̀ ni, Yẹmí Ṣóndé.
Ọ̀gá mi, ẹkùn gángan. Kí lẹ bá Jìgan ṣe?
A ṣe.
Ṣé kò ṣe kò gbọ́dọ̀?
Kò gbọ́dọ̀ kanlẹ̀ pẹ̀lú Yínká Ayéfẹ́lẹ́, Muri Thunder,
Bẹ̀m̀bẹ̀ Aládìsá.
Bẹ̀m̀bẹ̀ Aládìsá, Bọ̀dá Láyà Dis.
Ẹ tẹ́tí ẹ gbọ́ mi o, ìtàn tó ṣùn ṣẹlẹ̀ lábúlé wa, Jìgan ló ń bọ̀, àwa máa wà dùn rẹ. Ìtàn ló kọ́ láyà tó ń wojú Elédùmarè fọ́mọ rere,
Jìgan ló ń bọ̀, àwa máa gbádùn
Òkè ìyàwó bá dé, ìyàwó.
Ilé tó máa dé o, ó bá ya ẹ̀ ní ìta, wọ́n fẹ́ lù ya pa o. Ṣìnà Olúga o, tó bá ṣe wẹ́ ni kí ló máa ṣe? Adúpẹ́ fọ́lọ́run.
Má lẹ ṣe wọlé.
Mo ní Ṣìnà mà ló ń pèdè, Olúga mà ló ń sọ̀rọ̀, ọmọ màmá àdúrà ló ń bọ̀, Ṣínà Olùgàrí ọpọ́n ti sún.
Iṣẹ́ jùjú, wàhálà tó wà ní iṣẹ́ jùjú.
Iṣẹ́ orin, kò síṣẹ́ tí ẹ̀dá ń ṣe láyé tí kò ní ṣùgbọ́n tàbí inú ẹ̀, tí kò rí ìrírí inú ẹ̀. Even bí tá a wà lọ́dọ̀ bọ̀dá mi, òun náà rí ìrírí, ojú rí tó, ṣùgbọ́n mi ò la fẹ́ fẹnu sọnù kójú rí. Ṣùgbọ́n mo dúpẹ́, láti ìgbà tí mo ti ń lù ú bọ̀, Ọlọ́run ò jẹ́ kí ogun èṣù borí mi. Àwọn tó ń ṣe agbátẹrù tó ń gbé mi, Ọlọ́run má jẹ́ kán jábọ́.
Àmín, àmín. Ẹ ó ṣeéṣe kẹ́yìn náà ti rí wọn ti pẹ́ o. Optimist Ṣínà Olúga ọpọ́n ti sún Ṣínà ni lára àwọn olórin tó ń kọrin jùjú tó ní tùǹgbà. Òdèrè ńkọ́? Ṣe máa ń lo òdèrè dáadáa?
À ń lo òdèrè o, Ọlọ́run ṣeun.
Bóyá àwọn èèyàn ń wò wá ń sìn lọ́dún tuntun yìí, Wọ́n fẹ́ sílé, wọ́n fẹ́ ṣe ìyàwó, wọ́n fẹ́ ṣe òde, gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni, à ń lo òdèrè o. À ń lo òdèrè, à ń lo òdèrè dáadáa. Wọ́n lo òdèrè dáadáa, Ọlọ́run ṣeun.
Àwọn bólẹ̀ ti gbére ìdè?
Ah, ìlú òyìnbó ló kù o. Bá rí olùrànlọ́wọ́, ìlú òyìnbó ló kù.
Ẹlẹ́yàn lọ́hùn, Alhaji Courage ńkọ́?
Ẹ olùrànlọ́wọ́, wọ́n try, wọ́n try. Èmi àti wọ́n ti jọ lọ dáadáa sọ́dọ̀ bàbá ọmọ Ọ̀tọ̀lówó ní Sùúrùlérè pé kán lè promote mi débẹ̀ gbogbo yẹn, ṣùgbọ́n tọ́lọ́run bá náà àsìkò ti tó, àsìkò ti tó ni. So nǹkan tí mo nígbàgbọ́ náà nìyẹn.
Ó dà, Ọlọ́run á ṣe ìyanu. But òde eré, wọ́n fẹ́ gbére fún yín, àyè wà?
Àmín Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, àyè wà. Àyè wà.
Nínú gbogbo àwọn presenter, presenter wo lẹ súnmọ́ jù?
Ah, tí mo súnmọ́ jù, mi ò lè sọ pé ní báyìí ni mo súnmọ́ jù o, torí pé nígbà tí mo bẹ̀rẹ̀, èmi gan ti di presenter tán. Nígbà tó àwọn fans Jìgan Àkàlà tó máa sọ pé jẹ́ kí Ṣínà Olúgà tún lọ di presenter, kó tún lọ ṣe presenter o. Nígbà tí Yẹmí wá sọ fún mi, Yẹmí, mo ní mi ò ṣe presenter jàre, wọ́n máa ṣe presenter, yẹ kí mi máa kọrin tèmi lọ. Ọlọ́run á kàdára mi ń bi orin báyìí kí n lọ fèsì presenter, jẹ́ kí n máa kọrin mi lọ. So bàbá Kárígò ló sọ lọ́dún yẹn náà. Bẹ́ẹ̀.
Bàbá Risk Confessional.
Gbogbo presenter, gbogbo journalist.
But ẹnìkan máa wà tó máa jẹ́ pé ẹ̀ ń fi ọ̀rọ̀ ara yín ṣeré.
Gbogbo wọn lèèyàn mi. Òun ni ẹbí mi, Yẹmí Ṣòǹdé. Mo dẹ̀ súnmọ́ Mo dẹ̀ súnmọ́ Kasnati.
Ìṣọ̀rùn. Àbúrò yín lè.
Àbúrò mi, bẹ́ẹ̀ ni.
Olùgà.
Nígbà tá a bẹ̀rẹ̀, àwọn Ṣeun Agbọ́lá, gbogbo láti bẹ̀rù àwọn Fẹ́mi Àdìó bá mi ní. Bẹ́ẹ̀ ni, ó bá mi lẹ́tí V8. Ẹ̀hún ọ̀rẹ́ àbúrò mi náà Bánjọ Jẹ́dẹ́jì, àwọn bọ̀dá Abbey Fagbọ́rọ̀, àwọn bàbá nìyẹn, àwọn bàbá Àwọn bọ̀dá Gbẹ̀ngà Adébóyè, Ọlọ́run foríjì wọn.
Àmín.
Bọ̀dá Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, blessed memory. Bọ̀dá Gbẹ̀ngà Adébóyè ni bọ̀dá mi fún ní owó lọ́dún yẹn lọ́hùn pé kó máa promote mi lórí rédíò. Ẹ̀yin Alhaji Razak Courage.
Courage.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ní máa bá mi promote àbúrò mi lórí rédíò, wọ́n dẹ̀ fún wọn lówó, wọ́n ṣe gan, mo dúpẹ́ gan.
Olùgà, kí lẹ ní fáwọn olólùfẹ́ yín?
Ògo mi ti dé, ọlá mi ti bẹ̀rẹ̀. Ògo mi ti dé, ọlá mi ti bẹ̀rẹ̀. 2025 kò máa jẹ́ ń kú tógo tógo, mo dúpẹ́. Ògo mi ti dé, ọlá mi ti bẹ̀rẹ̀. Kò máa jẹ́ ń kú tógo tógo, mo dúpẹ́. Èmi náà rèé, ẹni àìmọ̀rí ọjọ́ sí má rèé. Bàbá ti mú mi kún látàn, ó sọ mí dáládé. Mo bọ́ba jókòó, mo wá dẹni àpọ́nlé. Mo dẹni ayé ń fẹ́, ògo farahàn láyé mi. Bàbá ṣe mí lóore, ó tún wá ṣe mí lógo. Ọlá súnkànmí, ọlá ò tán nílé mi o. Ọ̀rọ̀ bí ẹ̀rín bí ẹ̀rín ò lè tán nílé mi o. Torí náà, ògo mi ti dé. Gbogbo olólùfẹ́ mi, ọlá yìí ti bẹ̀rẹ̀. Kò má jẹ́ kú tógo tógo, mo dún tábàdàbà. Ẹ máa retí yẹn lọ́nà.
Ṣèwọ́ ni sábàdàbà yẹn náà?
Ó wà ń bẹ̀, tábàdàbà ìyẹn wà ń bẹ̀.
Ọ̀dà, ǹjẹ́ ara àwọn ọmọ tó ti ń kọrin lẹ́yìn tí yín náà?
Bẹ́ẹ̀ni, àti àwọn tí wọn tẹ̀ kọ́ṣẹ́ lọ́dọ̀ mi náà, tó yẹ pé Ọlọ́run jẹ́ kí mo máa rápọ́nlé lọ́dọ̀ wọn. Àbúrò mi dáadáa, kọ́lọ́ máa kó relẹ̀ láéláé, ọ̀sán Bíọ́dún Ewéṣọlá, ọmọ dáadáa ni.
Ọ̀sán.
Ọ̀sán. Wọn gbogbo ọmọ eléré pátápátá ní jùjú àti fújì, Ọlọ́run rínú mi, gbogbo Ọlọ́run máa ń pọ́n mi lé. Aṣọ àpọ́nlé gbogbo yóò ní ya.
Ṣé lẹ́kọ̀ọ́ yìí?
Lẹ́kọ̀ọ́ yìí àti lẹ́kọ̀ọ́ yìí àti nìbàdàn, Fẹ́mi Làkàstà wà nìbàdàn, Yínká Adúnà wà nìbàdàn, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní Abẹ́òkúta, àbúrò mi wà ń bẹ̀, Ṣẹ́sí Bọ̀bọ̀ wà ń bẹ̀, Wọlé Papa, Aláyọ̀ Melody, ó máa wá ń wò mí láti Ìyànà Pájà ni.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni, Aláyọ̀ Melody láti Ìyànà Pájà, nígbà tó ń bí Ìyànà Pájà, ó máa ń wá ń wò mí lágége tí n bá ń ṣeré ni.
Aláyọ̀ singer.
Bẹ́ẹ̀, Aláyọ̀ singer. So Wọlé Papa lábẹ́òkúta, tí n bá ti dábẹ́òkúta, ọ náà máa make sure bóun wá wò mí. So ìgbà tí mo tiẹ̀ ṣe Bẹ́sìn and Edges kan ní Abẹ́òkúta, èmi àti ẹ̀ lájọ ṣe bọ̀, tó fi ń díjì gba keyboard lọ́wọ́ mi.
Ó fi Ó fi gba.
Ń díjì. Ló fi gba keyboard. Àwọn ọmọ òun gbà yẹn, làwọn ọmọ ẹ̀gbá ń náwó, àwọn ọmọ school. Òun sì wà ní school ńgbà yẹn, wọ́n ti kọ́ àwọn ọmọ school dé. Èmi dẹ̀ ti play bí ẹni máa kú. Bọ́n ṣe ní ìjẹgbọ́ta ló ṣe kí kan, bó ṣe bó gbogbo ọmọ school ṣe náwó fún nìyẹn, bó ṣe gba keyboard lọ nìyẹn. Ṣùgbọ́n ọpẹ́ ní fọ́lọ́run lé ní.
Wọlé Bàbá fi ń díjì gba.
Gba keyboard.
Òkè tó rógbó jẹ́ bass ibẹ̀ ló ń wà.
Bass ibẹ̀ ló ń wà.
Òkè yín dẹ̀ mọ̀ pé perform jù lọ.
Mèmí perform, ah, Ṣínà Olúga.
Ẹ́?
Ọlọ́run má dààmú wa sà.
Ee, àmín. Àwọn àgbà onífújì wo lẹ wá súnmọ́?
Mo súnmọ́ àgbà onífújì o. Èmi àti bọ̀dá Adéwálé Àyùbá, èmi àti wọ́n jọ ṣeré dáadáa. Ẹ̀hún Alhaji Wàsíù Àyìndé, mo ti dó agbo wọn rí, mo ti wò wọ́n rí, àwòkọ́ṣe èmi náà jẹ́ ọmọ tó ń wò wọ́n láti dìde. So mo dẹ̀ ti dágun wọn rí tó ti fún mi lówó nígbà èmi àti lọ fún Idris Adisa, ọ̀rẹ́ mi.
Lágége.
Lágége, bẹ́ẹ̀ ni.
Àwọn Ṣẹ̀fíù ńkọ́?
Ṣẹ̀fí, ah, ọmọ oko, bàbá àgbàlagbà, á ní ṣífò Olúga báyìí sí màní bá wa o, èṣe òsì wa la ṣàmàlẹ́ sí wa la aṣọ àjọṣe fọ́nfìà ní MITV lọ́dún yẹn lọ́hùn. Èèyàn mi dáadáa ni. Dáadáa.
Òṣùpá ńkọ́?
Òṣùpá, asúnmọ́ra wa dáadáa.
Èèyàn onímọ̀lẹ̀.
Nígbà tá a ṣe show ní Omin Hotel.
Omi.
Mi ò Gbogbo wọn lọ̀rẹ́ mi.
Lábúlé Ẹ̀gbá. Ó Olùgà.
Ó lówó. Ó lógo.
Olù.
Ó lógo.
Ẹ kí lẹ fẹ́ sọ fún gbogbo àwọn olólùfẹ́ yín báyìí?
Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, n tó wà important fún mi ni, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé mi o. Ẹ túbọ̀ máa rántí mi sí rere. Bí ẹ ṣe ń rántí mi sí rere, tí ẹ ń retí, tí ẹ ń rántí mi fáànú, Ọlọ́run á rántí ẹ náà sí rere o. Á ṣàánú fún àwọn ọmọ yín náà o. Gbogbo yín bẹ ṣe wá ń ná owó fún wa tá a fi ń jẹ́ èèyàn, ẹ ní wá owó tí o.
Àmín.
Ọ̀dà itọ́ kì í dá hàn o. Ẹ ní wá owó tí o. Ẹ máa gbére fún mi o.
Tán bá fẹ́ pè yín fẹ́rẹ́ ń sìn anywhere, kò síbi tẹ́ lè lọ.
Kò síbi tí mi ò lè lọ.
Ẹ bá a sọ tẹlifóònù nọ́mbà yín.
Tẹlifóònù nọ́mbà mi ni 08023521503, 08023521503. Ìjọ tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ tí mo dá dúró, mi ò lè gbàgbé láéláé. Tí mo Tí mo fẹ́ máa fúnra mi lóúnjẹ jẹ, tí mo fẹ́ máa fáwọn òbí mi lóúnjẹ jẹ, tí mo rò máa fáwọn àwọn àbúrò lóúnjẹ jẹ, ìjọ má lè gbàgbé ni fún mi láéláé.
12 12. Olùgà, iṣẹ́ fújì, èébú máa ń wà ńbẹ̀. Kí ló dé tí ò sínú iṣẹ́ jùjú?
Ah, iṣẹ́ jùjú, ìgbà tó débi bẹ́ẹ̀ ni o, kò sí iṣẹ́ tí èbó ò sí ń bẹ o.
Ẹ̀bọ̀ tí jùjú ò tó ti fújì.
À ó kọjá bẹ́ẹ̀ náà o. Ẹ bá lọ gbá àwọn bàbá wa láyé ìgbà yẹn, ó wà ń bẹ o.
Bọ̀tẹ́yìn ti sìn, kí ló tẹ̀yìn?
Àwa ti sìn, àwọn wa fẹ́ pawó ni òye wọn wa bí ẹni tó ń jà, àjọ ń jẹun.
Ẹ̀bọ̀ tẹ̀dó nínú jùjú àti fújì, èwo lẹ́rù páwọn èèyàn lẹ́yìn àwọn èèyàn accept jù?
Tó accept jù, ṣe rí, orin máa ń yí ni, orin máa ń yí, iṣẹ́ orin máa ń yí ni. Nígbà kan ó yí sí reggae, tí ẹ pé reggae, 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 reggae ni. Nígbà kan ó padà yí sí jùjú, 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 ó padà yí sí fújì, wọ́n pe fújì, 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 fújì. Nígbà kan Shina Peter dé, ó gbó gbogbo ẹ̀. Nígbà tó tún yá, ó tún padà, tó bá tún yá, tún padà.
Bọ̀ nínú fújì àti jùjú, èwo làwọn èèyàn accept generally nsìn jù? Ẹ wò láti 2024 di 2025.
Àwọn ló wà ń bẹ̀.
Àwọn wo?
Fújì ló wà ń bẹ̀ báyìí.
Ẹ̀yin onífújì jùjú náà, ẹ̀ ṣe máa ta síra yín?
Ah, ah, ká máa búra wa. Ah, ń búra wa.
Mọ́.
Ẹ máa wò pé ń sìn, most of juju artists gan sìn, wọ́n ti fẹ́ẹ̀ di gospel artist tán, because orin ṣọ́ọ̀ṣì lóníkálukú dẹ̀ fi ń gbáǹdì. Wọn ò jẹ́ ká dúró lórí jùjú yẹn sàn-sàn mọ́ bá à ń ṣe kọ́ṣẹ́, nítorí àtàwọn máa ní Shina Peter òmórin kọ, máa ń Shina Peter yín wo ni òmórin kọ, ẹ̀yin tó yẹ pé ẹ̀kọ́ lè mélè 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 mélè. Shina Peter ò lè kọ́, Sunny Adé ò lè mórí kí ni kó máa yélè mélè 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 mélè. Tó bá ti trend, ó ti trend nìyẹn, ó ti débẹ̀, levels ni. Ṣe má lẹ́ni kankan tó bá ti ga ò mọ́ ṣe mọ́. Èmi ò ń fàyàn wálẹ̀, èmi máa dúró tì wọ́n ni. So kẹ́nìkan á ní Shina Olúga ò mọ orin kọ mọ́, mi ò mọ orin kọ mọ́. Lọ gbọ́ Full Force, ẹ gbọ́ composition ẹni tí mo kọ́ nu Full Force, ó ṣe record 30, amalgamation wà ń bẹ̀, multiple success wà ń bẹ̀. Nígbà tó yára wa náà gbà kí lóun káwá ṣe báyìí, káwa náà yá yí sí mo ti ṣoríire, evergreen music. Bàbá ti bá mi ṣe, wọ́n ń kí mi kú oríire, mo máa ti ṣoríire, bó wà lẹ́dà máa kí kú oríire. So evergreen ni bí àwọn òbí ṣe
Ọdún 2025 tá a tiẹ̀ wà yìí, mo ráyọ̀ ní team tèmi.
Èmi, ògo mi ti dé.
Èmi ti ráyọ̀.
Èmi ti rógolù.
Lọ́dún tá a wà. Ẹ ṣé gan.
Ògo mi ti dé.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Optimist Shina Olúga náà lẹ́tí ibo lẹ́ fi kalẹ̀ sí gangan?
Agége náà ni mo ṣe wà.
Lẹ́kọ̀ọ́. Ẹ lè pè wọ́n.
Bẹ́ẹ̀.
Ó.
Ó lówó.
Ó.
Ó lówó.
Ó.
Ó ga jù.
Thank you.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.